Láì ní pẹ́, ta ni ahlùsùnà wal jamaa? Ahlùsùnà wal jamaa, láì ní pẹ́, láì ní jìnnà, lugatul arqami láfi yanjú ẹ̀, káfi gbólóhùn yanjú ẹ̀. Àwọn tí ó sọ fún wa pé lágbájá ni ahlùsùnà wal jamaa yóò jẹ́ ni tó súnmọ́ wájú lọ́hùn. Àwọn torí tá a bá ń pariwo ahlùsùnà wal jamaa, a fẹ́ tẹ̀lé sálàfù náà nìyẹn, a fẹ́ tẹ̀lé àwọn ẹni ṣáájú, àwọn ni wọ́n mọ súnà jù, àwọn ni wọ́n mọ jù. Àwọn ní àwọn sọ fún wa, kò ń sàáfàá sí ní ó sọ fún wa, kò ń sàáfà àtọ́sẹ̀ mi ní tòsítòsí lásìkò wa yìí ní ó sọ fún wa. Àwọn jùzú, àwọn tí wọ́n ń pariwo súnà wal jamaa lásìkò tiwa yìí, al-mutasallifa fi asrina hada, ẹni wọ́n fi ṣe tí wọ́n fi sọ̀gá, òun náà ni Sheikh Ibn Taymiyyah al-Harrani. Ibn Taymiyyah al-Harrani, wọ́n bí ní 661 years hijra, ó kú ní 728 years hijra. Ó túmọ̀ sí kó ṣẹ̀mí láàrin 7 century sí 8 century. Muhammadu bin Abdul Wahab ló dé ń gbẹ̀yìn lọ́fẹ́ yéérí pa Ibn Taymiyyah bọ́fẹ́ bọ́ jẹ́ pé bàbá tracy ẹ̀ dáadáa, eré pa rẹ̀ náà kó yé ọkàn tíntín ṣe máa ní. Muhammadu bin Abdul Wahab, wọ́n bí ní 1108 years lẹ́yìn hijra, ó sì kú ní 1206. Sọ́hun ní àwọn ajúwe alùsùnà fún wa. Ǹjẹ́ àrà àwọn míì tí wọ́n júwe wọn fún wa? Àwa padà sọ́dọ̀ àfa wa Muhammadu Abu Tahir al-Baghdadi tó ṣe tí wọ́n tíra tí wọ́n ń pè ní Al-Farqu Bayna al-Firaq. Òun ti wá sẹ̀mí ní 5 century sẹ́ni pé òun ti ṣáájú wọn. Bàbá padà sọ́dọ̀ wa àfa wa Bunul Jawzi tóun sẹ̀mí ní 4th century. Tá a bá padà sọ́dọ̀ àwọn méjèèjì wọn, àwa amata ní jẹ́ alùsùnà. Ọ̀rọ̀ tó bá yẹ pé n tá n pariwo náà ni pé wa kullu khairin fi ittiba'i man salaf wa kullu sharrin fi ibtida'i man khalaf. Ibi oore wà ní ká tẹ̀lé àwọn ẹni ọ̀ṣáájú, àwọn tá à ń wí yìí ṣáájú àwọn tá a kọ́kọ́ kà wọ́n. Àfọwọ́ Abu Tahir al-Baghdadi, ó sẹ̀mí ní, ó kú ní 429 years hijira ló kú. So láàrin 4th century sí 5 century lòún sẹ̀mí. Òun lọ́wọ́ kàrin yẹn méje báwọn ni àfa ahlùsùnà. Àkọ́kọ́ wọn, ọ̀làwọn àlàfà, àwọn àfa alákìídá tí wọ́n ń kọ́ pa bó o láàsì ń bọ́ lọ́hùn. Kí ni wọ́n fi ń kọ́? Wọ́n wọnú Al-Qur'ani, wọ́n wọnú sunna. Àwọn ẹlẹ́ẹ̀kejì nínú àfa ahlùsùnà, àwọn ní ulama al-fiqhi, àwọn fuqaha al-mazahib al-arba'a tí Ibn Taymiyyah náà sọ nínú tírà rẹ̀ pé ahlùsùnà ni wọ́n. Àwọn àwo tún ní ulama al-hadith, àwọn àfa aládìsí. Àwọn àwo tún ní àwọn náà ní al-qurra, àwọn àfa tí wọ́n ń kọ́ni lálùkùránì kíkà, tí wọ́n pé oníkálukú ní mazahibu tiẹ̀. Àwọn àwọn tó ní àwọn náà ní wúlàmọ́ olùgà, àwọn àfọ̀n lóga tí wọ́n ń kọ́ wa ní gbogbo ìmọ̀ lóga tá a mọ̀ ní lédè Lárúbáwá. Àwọn tó tún tẹ̀lé wọn, àwọn náà ní azuhad, àwọn náà làwọn àfọ̀n sufi alimutasọ̀wífà. Gbogbo ẹni ọba délé ní tọ́ba lóní sufi òsì ní alùsùnà wal jamaa, wàláhì ń parọ́ ni. Kọ́dà nínú àwọn tí wọ́n kọ́kọ́ fún ní lákọ́bù alùsùnà wal jamaa, ó ní Abul Hashimi Sufi ńlọ́wà. Òun sẹ̀mí láàrin 225 years àlè hijiri náà lọ́sẹ̀ mi. Filkọ́rìnì thani lọ́sẹ̀ mi, bá gbàgbé, filkọ́rìnì thani lọ́sẹ̀ mi. So Abul Hashimi Sufi yìí, àfàwà Kushairi sọ nínú risala rẹ̀, so onísufi alùsùnà ni wọn. Nínú àwọn alùsùnà, òun náà ni àwọn alguzat tí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run àti amatu buldani muslimina, tó jẹ́ wípé gbogbo ń tàn rí lára àwọn alùsùnà. Recently, bóyá láyé àná àbíjẹ ta, mo rí kílípù kan, mo wá dúpẹ́ fọlọ́run. 2012 sóní, oníkálukú ọmọ wo iye ọdún tó jẹ́. Mo ká dọ̀ máraka nìkọ́ṣà ìlmíyà pẹ̀lú ọ̀kan nínú àwọn ikhwa wa al-mutasalifa ní 2012. Kọ́dà mọ́sálásí jimá ọjà ọba ńlọ mọ́sálásí jọ̀hún láti ṣe. Nítorí pé mo ṣe kútùbà lédi pé kọ̀sáburú ń bi kákúlẹ̀ kíyàn, wọ́n bá kóra ọjọ́ wọn náà fẹ́ pàdé mi níjọ́ náà lọ́hùn. Mo wá sọ fún wọn pàdé ìfù Hanzala yìí, Asudusi yẹlkọ adúnà akahu ayẹnhani lahu, àdìsù yìí ọ̀dà ọkùnrin náà lọ́dà. Àṣàlàyé ẹ̀fà lẹ́yìn gbà wọn oríṣiríṣi mùnàkọ́ṣá, lẹ́yìn gbà wọn oríṣiríṣi tíra. Àmẹ́lẹ́nu jẹ́ ẹ̀ta yìí, ọ̀kan lára wọn náà sọ pé àdìsù wọn ọ̀dà lérí. Kọ́dà lérí kútùbà mímbà nínú náà ti wá sọ pé àdìsù wọn ò lálàáfíà. Mi ò rò pé yẹ ká jà mọ́ lórí pé alẹ́kúnlẹ̀ kíyàn, alẹ́kúnlẹ̀ kíyàn. Kọ́dà òun náà sọ ọ́ lásà ni. Kí ló kù mọ́? Díẹ̀díẹ̀ ní rọ́ọ̀jà. Kò sí àyà Al-Qur'ani kan tó sọ. Àyà tí wọ́n mú wá ní àyà wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahadan. Wọ́n wá parọ́ fún wa. Wọ́n ní Sa'id ibn Jubair ó sọ fún wa pé gbogbo bí tí a bá ń fi kúnlẹ̀ fọlọ́run, tá a fi ń kírun fọlọ́run, a gbọ́dọ̀ fi kí ẹ̀dá. Sa'id ibn Jubair wí bẹ́ẹ̀ lóòótọ́, but sẹ́lẹ̀yìn òun nìkan ló wí? Sẹ́lẹ̀yìn òun ló sì lálàáfíà dọ́dọ̀ rẹ̀? Èyí òun nìkan kó wí. Ọ̀rọ̀ méjì ni wọ́n gbà wá látọ̀dọ̀ rẹ̀. Èyí tó sì lálàáfíà jù ni pé Sa'id ibn Jubair sọ pé ààyè ní eré ilẹ̀ tá a ti ń kírun ni wa anna al-masajida lillah. Wípé wà nábì bó o láṣẹ kírun pẹ̀lú rẹ̀, wa nahnu na'una anka, ibi tí wàá wà jìnnà sí ọ àsìnbítọ́ wa.
Làlùkùránì wa sọ̀kalẹ̀ pé wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Síyáàkù wọn sì fi tú alukur'an. Ẹ̀sìn ọ̀rọ̀ bó lọ̀rọ̀ tí ń bọ̀ wá. Tá a bá wọ àyà yìí látòkè délẹ̀, Suratul Jinni ló ti sọ̀kalẹ̀. Bó lọ̀rọ̀ mo fẹ́ kí ìyẹn wà ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àlìjẹ̀nú náà ó sin lọ́hùn kọ́ mọ́ lọ́hùn lọ́lọ́hùn lọ́lọ́hùn bá bọ̀. Ó ṣe dàrú yí ọ̀rọ̀ akúnlẹ̀ àkúnlẹ̀. Tí a bá wá wò dáadáa, á wà á rí tí e ṣe alẹ́ kà tó bí ọ̀nà bíi 10 àbí kó súnmọ́ bẹ́ẹ̀ tí wọ́n ti kúnlẹ̀ fún sí Ọlọ́run tí ọjà. Kọ́dà nígbà tí ó yẹ kó gbà kúnlẹ̀ ó gbà. Torí gbogbo ẹni tí sọ fún wa pé àgbọ̀dọ̀ kúnlẹ̀ kí yẹn. Ìta ẹ̀ máa lọ mọ́nà ní pé ká má gbé ẹ̀tọ́ Ọlọ́run fún yẹn. Kọ́mọ́dà bí ìgbà tá a ti sọ ẹni ní sípò kan pé ó ní n tó lè ṣe fún mi tí ó bá ṣe tí n bá fi lè kúnlẹ̀ fún aburú báyìí ó ṣe mí. Ìgbà tó wá súnmọ́jù kí wọ́n bẹ̀rù bẹ́ẹ̀ lára nẹ́bì ni wọ́n kúnlẹ̀ fún lọ́pọ̀lọpọ̀ ìgbà tó sì gbà. Òun nígbà tá nẹ́bì ń bínú. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin wa tàbí láàrin Umaru àti Abubakar. Wọ́n sì wá bí ànẹ́bì Umaru fúnra Abubakar fúnra rẹ̀ bẹ̀rẹ̀ ó kúnlẹ̀ ó bí ànẹ́bì Umaru bẹ̀rẹ̀. Ànẹ́bì ó sọ pé ẹ dìde. Nígbà tí ò bínú wọ́n kúnlẹ̀ wọ́n bẹ̀ ẹ́ wọ́n kí wọ́n ṣàdúrà fún. Níjọ́ tí àwọn ará Najran, àwọn Nasara Najran, wọ́n ránṣẹ́ wá bá nàbí wípé kọ́ńrà àwọn èèyàn wá fáwọn tí ó wà máa gba jizya tax. Anabi ní sa arsilu ma'akum aminan aminan aminan. Ẹni tó ṣe fọkàn tán tó wà trustworthy máa ràn tẹ̀lé. Gbogbo àwọn sàábé ńjọ́ náà wọ́n kọ́ wọn ala rikabihim.
Gbogbo wọn kúnlẹ̀.
Gbogbo wọn ni wọ́n wọlé wọ́n kúnlẹ̀ sọ́jú wájú anabi pé anakumullah ọ̀tá lẹ́fẹ̀ẹ́ rán nu wa. Anabi sẹ̀ wá ní kum ya Aba Ubaida. Ìwọ Abu Ubaida ìwọ ni ọlọ. Níjọ́ tí a yà dé wípé lillahi mulku samawati wal ard wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu yuhasibukum bihi Allah fayaghfiru liman yasha'u wa yu'adhibu man yasha'u wallahu ala kulli shay'in qadir. Níjọ́ táyà ní dé pé gbogbo tí bá ẹ sọ tí ń bẹ lọ́kàn yín ẹ sọ jáde o, èmi Ọlọ́run ọba kú ẹ̀ṣẹ̀ yín lórí ẹ̀, màá jọ́ọ̀jì yín lórí ẹ̀. Àwọn sàábẹ́ lọ́ọ́ bá nàbì gbogbo wọn ni wọ́n ní ja'u ala rakbihim. Wọ́n sì déwájú àná gbogbo wọn sì kúnlẹ̀. Wọ́n ní wà nàbì èyí tọ́lọ́run sọ̀kalẹ̀ èyí tó lé o. Ta ni ẹ̀mí rẹ̀ oníròrò kúrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ó ṣe wá jẹ́ kọ́lọ́ ní kọ́dà àti tí ń bẹ lọ́kàn wa kọ́dà bá fi wà òun ó bí wa. Ànábì ò ní ẹ tún dáná mọ́lẹ̀ dìde ká ànábì ò lé wọn jọ náà. Ànábì ní ẹ sọ wípé sami'na wa ata'na. Sọlọ ti wí ná ọmọ bí ó ti yanjú ẹ ẹlẹ́gbọ́. Gbogbo wọn wá bí wọn bá dìde tọ́ sami'na wa ata'na ghufranaka rabbana. Ló fi jẹ́ káyà tó tẹ̀lé ní amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. Ọlọ́run wá gbàdúrà wọn pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí mo fẹ́ fi yọrí tí mo ti bẹ̀rẹ̀ mo ti ṣe ń tẹ́ bẹ̀ mí. Àmọ́ gbogbo wa la máa gbó fíẹ́sì tá a wà lérí ọ̀rọ̀ Kọ̀dìríyà àtàwọn tí ń lọ kọ̀ bọ́lá Kọ̀dìríyà jẹ́ o, kò sí bọ́lá àfàsàlá ti jẹ́ o. Àmọ́ liyaqdiya Allahu amran kana maf'ula, liyaqdiya Allahu amran kana maf'ula, liyaqdiya Allahu amran kana maf'ula. Ẹ ti lé afásàlá ti lámì báyìí ní Baghdad báyìí àti ní foot point nbẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀ ṣé yóò rí báwọn. Kó ní kálukú ọlọ́ọ̀tọ́ àníyàn rẹ̀ ṣe. La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa alayha ma kasabat. Laha ma kasabat wa alayha ma iktasabat. Rabbana la tu'akhidhna in nasina aw akhta'na. Àdúrà tó yẹ kó ní kálukú ọmọ ẹsẹ̀ nísìnyí nù sáàjẹ̀ bí Ọlọ́run lára ara wa àti hí àtọ̀hún. Rabbana la tu'akhidhna in nasina aw akhta'na. Rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi. Wa'fu anna waghfir lana warhamna anta mawlana fansurna ala alqawmil kafirin. Káwọn kèfèrí ọwọ́ àánú ọmọ kéwú náà.